Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, mo kí wa wípé a kú dédé àsìkò yìí. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ alóríládé, ẹ̀yin ọmọ aládé lórí ẹ̀, torí pé gbàrà tó bá ti bí wa báyìí, wọ́n bí wa pẹ̀lú adé ni. Mo kí gbogbo yín o, kí adé ó pẹ́ lórí gbogbo wa o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí àṣẹ ó wá pẹ́ lẹ́nu wa kọ́ni kése. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, mo mú fídíò kan wá fún yín láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé abala ẹgbà yíyẹ̀wò ẹ bá wa dá sí la wà, níbi tá a ti máa mú fídíò lóríṣiríṣi wá fún yín. Ẹ máa kọ́gbọ́n, ẹ tún máa mọ bó ṣe ń lọ káàkiri àgbáyé, ní pàtàkì ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bá a ṣe bá yín dá májẹ̀mú wípé gbogbo ohun tó bá ń lọ ní orílẹ̀-èdè Yorùbá, ní orílẹ̀-èdè Nàìjíríà la máa mú wá fún yín. Mo tún mú fídíò yìí wá. Fídíò yìí dá lórí Àgbàlá Gabriel. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ nípa Ológun Dúdú lórí Àgbàlá Gabriel òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí o. Now, Ológun Dúdú ó jáde, ó ní àwọn ọmọ bàbá Suebebe pé wọ́n wá bá òun o, wípé ilé àti òbítíbitì owó tí Àgbàlá Gabriel gbà fún bàbá wọn, Àgbàlá Gabriel ti gbẹ́sẹ̀ lówó, bẹ́ẹ̀ ló ti gbẹ́sẹ̀ lílé o, pé ó ti gbẹ́sẹ̀ lé pé kí Ológun Dúdú kó bá wọn pariwo síta. Ariwo yìí ni Ológun Dúdú pa o. Tàtú wá rí i pé àwọn ọmọ yìí tún jáde, wọ́n tún wá sọ wípé ohun tí Ológun Dúdú sọ kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ àkọ́kọ́ mú lórí kọ́rọ̀ yìí bá lè yé yín. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí, ẹ jẹ́ àkọ́kọ́ mú lórí níbi tí Ológun Dúdú ti kọ́ pariwo síta, kẹ́ gbọ́ nǹkan tó sọ lórí Àgbàlá Gabriel. Lẹ́yìn yẹn, mo tún máa fi fídíò bíi kí ló àwọn ọmọ Suebebe ẹ̀yìn táwọn náà sọ lórí ọ̀rọ̀ tí Ológun Dúdú sọ. Lẹ́yìn yẹn, ẹ tún máa wá wo brọ́dà wa kan, nǹkan tó tún sọ lórí Ológun Dúdú. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi gba fídíò yìí.
Ah, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ má yẹ kí bàbá ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ajábádé ní orúkọ mi. Fún àǹfààní èyí tí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bàbá wa Kúnlé Ológúndúdú, wọ́n release album kan ní last week, níbi tí wọ́n ti sọ wípé àwọn ọmọ Suebebe wá bá wọn. No, wọ́n tẹ̀ wọ́n ní wọ́n wá bá wọn pé wọ́n ní 28M ní àwọn èèyàn dá fún Suebebe, pé níbo ni Àgbàlá Gabriel kó ilé tó kù sí. Then wọ́n tún ní wọ́n wá béèrè pé ilé Suebebe àwọn fẹ́ gbà.
Àwọn ọmọ Suebebe wọ́n ń béèrè pélé bàbá wọn ń kọ́ o. Wọ́n ní owó rẹ̀ tí wọ́n dá ń jọ́ sí ń kọ́. Àgbàlá Gabriel, ọ̀rọ̀ rẹ o. Ológun Dúdú ti wọ̀lú tìkanra tìkanra. Mo dé togun togun, Ológun Dúdú ti wọ̀lú tọ̀kọ̀tọ̀kọ̀. Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, alàgbà Gébú, ó yẹ ká ẹ fún wa lálàyé ìbéèrè yìí. Àwọn ọmọ, àwọn ẹbí Suebebe àtàwọn ọmọ Nàìjíríà ní tilé toko, ẹ wá o, wọ́n ti pè yín lẹ́jọ́, ẹ wá fún wa lálàyé ẹ̀kúnrẹ́rẹ́ ilé tá a dáwó rẹ̀ níjọ́hun, ìtọrẹ àánú táwọn èèyàn ṣe fún Suebebe. Ọ̀yá, wọ́n fẹ́ kẹ́ ẹ wá ṣàlàyé ẹ̀. Wọ́n láwọn olè kan jí mi lórin kọ, àwọn karambani kan jíṣẹ́ mi tà láṣẹ ní ẹ mọ́ subscribe sórin Ológun Dúdú lórí channel míì tí kìí ṣe tológun Dúdú ọba akọrin. Ológun Dúdú ọba akọrin YouTube channel ní ẹ ti subscribe sórí iṣẹ́ mi. Ẹ like ẹ, ẹ share. Ẹ̀yin tológun Dúdú, ẹ subscribe. Àgbàlá Gabriel, oore lẹ ṣe níjọ́hun, akẹ̀dẹ̀dúpẹ́ oore. Ọlá àbàtà ní mọ́dò sàn, ọlá bàbá ní mọ́mọ́ yan. Tí ò bá ságbàlá Gabriel, Suebebe ò lè kọ́lé láyé. Ṣùgbọ́n níbo nílé ọ̀hún wà? Èmi Kúnlé Ológun Dúdú, mo ti ṣìpẹ̀ oníkálukú gbogbo ọmọ àtẹbí Suebebe pọ́n tó gba sùúrù lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí tìjà kọ́. Àgbàlá Gabriel, ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣeun ọjọ́. Báwo níṣẹ́? Ṣé gbogbo ẹ̀ ń tò? Ṣẹṣẹ́ yín ń lọ? Ṣẹṣẹ́ yín tẹ̀síwájú? Adúpẹ́. Àánú oore ṣíṣe kì í pààyàn. Wọ́n lówó tí wọ́n dá fún Dayọ̀, Dayọ̀ Adéwùmí, Dayọ̀ Adéwùmí tá a mọ̀ sí Suebebe.
Àwọn èèyàn kan ló lé ní mílíọ̀nù 21. Iye tó rí ó jẹ́, iye tó rí ó jẹ́, wọ́n sáà ti kọ́lé fún baba nínú owó wọn. Èló lowó Suebebe kù nínú àkáǹtì? Ìyẹn làlàyé tí wọ́n fẹ́ gbọ́. Gbogbo aráyé fẹ́ mọ iye tó kù lẹ̀. Òótọ́ ni anumọ́ ò lẹ́nulẹ̀, àmọ́ bóyá ẹ ti yọ ìdá 10 kó tó kú. Tó bá jẹ́ pé ẹ ti yọ owó iṣẹ́, kò lẹ́sẹ̀, iṣẹ́ Olúwa ni. Gbogbo òṣìṣẹ́ náà ní béèrè ìdákọ́ńkọ́. Àwọn ẹbí fẹ́ mọye tó kù lẹ̀. Ohun èkejì tí wọ́n wá ní ká bá wọn béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, ohun tí wọ́n tún ní abiọ́ ni pé ilé Suebebe tí wọ́n fowó Suebebe kọ́ sínú Àgbàlá Gabriel, ṣé ti Gabriel ni àbí ti Suebebe? Tó bá jẹ́ ti Suebebe, wọ́n ní báwo ni ó ṣe padà wá jẹ́ tọmọ rẹ̀? Wọ́n ní iná kú fẹ́ẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Ṣebí wọ́n ní bí aládìí ọ̀bá sí nílé, ọmọ rẹ̀ ní ó jogún. Ẹbu ẹbu ọ̀hún dà. Àgbàlá Gabriel, Àgbàlá Gébú o, ọ̀rọ̀ sùnùkùn rèé. Báwo làwọn ọmọ Suebebe ṣe fẹ́ gbalé bàbá wọn? Báwo ni wọ́n ṣe fẹ́ gbélé bàbá wọn kúrò nínú ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel? Ẹ̀yin ọ̀tọ̀kù ìlú, gbogbo ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ rèé o. Kí ni ṣíṣe? Ẹ là wá lóye, ẹ jẹ́ ká mọ ibi tọ́rọ̀ yìí ń bọ̀ wá já sí. Ológun Dúdú ti dé, gbogbo ọ̀rọ̀ kọ́ là á ṣe láláriwo. Ọ̀rọ̀ yìí ò ní dìjà rárá tá a bá mọ bí à ń rè. Ológun Dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú, mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ti gbẹ́jọ́ wọn wá sí kóòtù gbogbo ìlú, gbogbo ọlọ́gbọ́n, gbogbo olóye, kí ni ká ṣe? Ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ owó Suebebe tó kù sọ́wọ́ Àgbàlá Gabriel ni wọ́n ní kí wọ́n wá lọ sàkáǹtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko, ọmọ Nàìjíríà títí tó fi délùú òyìnbó, ọ̀rọ̀ ọjà kọ́ o. Ẹ mọye tẹ́ ẹ dá fún Suebebe lórí àìlera ara rẹ̀. Àgbàlá Gabriel ó ṣe bẹbẹ fún Suebebe kọ́ lọ́jọ́ tó dé. Wọ́n ní mo ṣoore kò gbè mí, ó ti lọ́wọ́ kan ààhin nínú ni àkóyawọ́ nírìn àjò tí í gbé ní tí ò lábùkù. Mi ò rò pé Suebebe ṣèwé fàgbàlá Gabriel kó tó kú o, pé tóun bá ti kú, kílé ó di ti ṣọ́ọ̀ṣì, kó di tàgbàlá Gabriel. Tó bá ti ṣèwé fún yín, ẹ sọ lórí atẹ́gùn kí gbogbo ayé ó gbọ́. Mo mọ ń tá a lè ṣe, ṣùgbọ́n mo fẹ́ káwọn ọmọ Nàìjíríà dá sí tó wà ńlẹ̀, bóyá wọ́n lè sọ ń tá a lè ṣe. Ìmọ̀ràn tẹ́ ẹ bá fún wa, wọ́n ṣàlàyé ẹ̀ nínú apá kejì orin Suebebe tí ń bọ̀. Wọ́n láwọn olè kan jí mi lórin kọ, àwọn karambani kan jíṣẹ́ mi tà láṣẹ ní ẹ mọ́ subscribe sórin Ológun Dúdú lórí channel mi tí kìí ṣe tológun Dúdú ọba akọrin. Ológun Dúdú ọba akọrin YouTube channel ni ẹ ti subscribe sórí iṣẹ́ mi. Ẹ like ẹ, ẹ share. Ẹ̀yin tológun Dúdú, ẹ subscribe. Ẹ lè pè mí sórí aago in case tá a bá lẹ́ni tó nímọ̀ràn tó fẹ́ fún wa. Ẹ tún lè pàgbálá Gabriel náà sórí aago tiẹ̀, aago tológun Dúdú, 09151525354. Ẹ tún lè pè mí sórí aago eléyìí o, 08054795965. Tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì lórí Suebebe, Suebebe apá kínní rèé o. Kẹ́ ẹ sọ fún wọn pé Kúnlé Ológun Dúdú ni. Èmi lọkọ sọ́jà, ọkọ̀ òṣèlú, awo erin tí dààmú sọ̀nà. Gbogbo jàmá, ẹ máa retí Suebebe apá kejì ń bọ̀.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àsìkò ṣe fún bẹ́ẹ̀ ní sùn bẹ́ẹ̀ ní ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo fi ọpẹ́ pàtàkì fún Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó dẹ̀ tó fún mi ní oore ọ̀fẹ́ ní sáà tí mo wà láti rí opportunity ṣe irú nǹkan báyìí. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, kò sí bẹ́ẹ̀ bá ń ṣèbàjẹ́ ọmọlàkejì yín. Mo dúpẹ́ pé ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, iwájú ló wà, kò sí lẹ́yìn.
So kò sí bẹ́ẹ̀ ṣe máa lé ẹnìyẹn ẹ̀ lè bá. So let me introduce myself. Hi, Olúwafẹ́mi Adéwùmí. I'm the first son of Dayo Adéwùmí, which is Sule Suebebe. So mo dúpẹ́ fọlọ́run pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àwọn oní rumour tó ń sọ pé ilé bàbá wọn, wọn ò fún wọn properties wọn, Àgbàlá Gabriel ló jẹ́. No, níwájú ọba tá a pè jẹ́rìí irọ́, bàbá yẹn ò gbọ́ ẹsẹ̀ lé property oní property. Wọ́n fún wa ní will bàbá, wọ́n gbé everything fún wa, even though the document ó wà lọ́wọ́ mi. So mo dẹ̀ tún dúpẹ́ kọ́kọ́rọ́ lélẹ́lẹ́ àbúrò mi náà dẹ̀ ni, òun náà ló ń ṣe ojúṣe nínú grave bàbá. A fẹ́ ṣe kíní ojú grave wọn yẹn láti jẹ́ kó wà òkè, so that kí ọ̀ṣọ̀rọ̀ kó má ba ojú orí wọn jẹ́. So kò sí anybody tó seize ogún Sule Suebebe o. Èmi tí mo jẹ́ first son, tí mo jákọ̀ bí ẹ̀, kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi. So gbogbo document ó wà lọ́wọ́ mi nulẹ̀. So ìyẹn ò ṣe nǹkan tí ó jẹ́ pàtàkì. Gbogbo àwọn abanijẹ́ ìlérè o, ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń borúkọ Pásítọ̀ Àgbàlá Gabriel jẹ́, ẹ jọ̀ọ́ ó tó, ẹ jọ̀ọ́ má borúkọ jẹ́. Ilé lélẹ̀ o. Ó ní pẹ̀lú ògùn Ọlọ́run, mo wọnú ilé láyọ̀ tàlàáfíà tí ò sí nǹkan kan. Ilé lélẹ̀, kọ́lọ́n ṣàánú wa, kọ́lọ́n má yẹ kí àwọn abanilórúkọ jẹ́ káwọn àwọn ilé lélẹ̀ o. Kò sí nǹkan kan tó ṣe lé o. Ilé wà well organized. Ok, bá mi mú báàgì mi, ẹ̀ wá rí document yẹn nílé ẹ̀, ó wà ń bẹ̀. Ẹ̀ wá room bàbá lè, kò sí nǹkan kan tó ṣe room wọn o. Room bàbá lélẹ̀. So àwa láti a tó kúrò nílé àti so kò sẹ́ni bọ̀dì tó wá síbẹ̀, kò sí nǹkan kan tó ṣe lé wọn. Gbogbo ẹ̀yin abanijẹ́, ẹ dẹ́kun ìbàlórúkọ jẹ́ o. Ẹ̀ẹ́dẹ́ ń sọ̀rọ̀ yìí, yàrá kejì dẹ̀ lélẹ̀, kò sí nǹkan kan tó ṣe. Inú ilé náà wà well okay. So kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi. Ẹ sinmi ariwo o, ẹ má borúkọ olórúkọ jẹ́ o. So inú lérè pépà lélẹ̀ tó jẹ́ document ilé òun ní bíbá, kò sí nǹkan kan tó ṣe. Òun ní òun lélẹ̀. So kò sí nǹkan kan tó ṣe àtọ̀, ó wà well okay. Ó ní signature mi ní bíbá ẹ̀, kò sí nǹkan kan tó ṣe. Òun ní kò sí nǹkan kan tó ṣe. Òun ní this is Olúwafẹ́mi Adéwùmí. So gbogbo pé wọ́n ní wọ́n gbé document lẹ̀, irọ́ ńlá ni o. Òun ní orúkọ mi ní lókè. So kí anybody má ká má bọ orúkọ pásítọ̀ jẹ́ o. So mo fiṣẹ́ mi sílẹ̀ láti wá ṣe gbogbo eléyìí ni. Ológun dúdú ìtẹ̀sọ́ tó ẹjọ́ tó lọ́lọ́ tó bá yẹ pé ẹsẹ̀ mọ nǹkan kan, ẹ mọ ẹni tí ń pa family wa, ẹ má máa fi ẹ bá fẹ́ wá àwọn blogger yẹn, ẹ wá wọn síwájú kẹ́ lọ́ máa make orúkọ yín. Ó ní gbogbo land document yẹn ní, kò sí nǹkan kan tó ṣe. Ó ní what do you see? This is Adéwùmí Dayọ̀ Sule Suebebe. So kò sí anybody tó gbẹ́sẹ̀ lógún bàbá wa o. So tẹ́ bá rí fake Dayọ̀ tán gbẹ́sẹ̀ lógún ẹ̀, ẹ wá lọ síwájú, kò ń ṣe títí wa bọ́ sí ìbàjẹ́ kan rójú ẹ̀. Àbúrò mi ni. So
Orúkọ tèmi ni Ayọ̀ Bámi Adéwùmí, ọ̀kan lára àwọn ọmọ Súlè Suebebe. Ẹ̀gbọ́n mi ni. Àwọn ò barúkọ olórúkọ jẹ́, torí kò sí ní ta fẹ́ gbà nínú, torí pa fẹ́ jẹun ká wá ba ẹni ẹlẹ́ni jẹ́. Béèyàn bá barú èèyàn bẹ́ẹ̀ jẹ́, ẹni náà ayọ̀ rẹ̀ ò lè dalẹ̀. Ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ má jẹ́ kó rí ó sú olóore ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ ń ṣe ìbàjẹ́ lẹ́yìn, ẹ lọ jáwọ́, ẹ dẹ́kun àwọn ìbàjẹ́ ẹni ẹlẹ́ni. Ẹ jẹ́ kí orí yẹn kó tún máa tẹ̀síwájú, kó lè tún lè máa ṣàánú àwọn tó yẹ kó tún ṣàánú. Toró ń bẹ́nu Bíbélì gan, ó ní ẹ̀yin tẹ́ ti rí gbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ẹ jọ̀ọ́, ẹ sinmi ìbàjẹ́, ẹ sinmi ariwo, ẹ jẹ́ kí àánú kó tún jáde fún àwọn tó yẹ kí àánú jáde fún. Ẹ dákun, nítorí Ọlọ́run la fi bẹ̀yìn. Ilé bàbá làwà yìí.
Kò sí nǹkan tó ṣe lé o, kò sí nǹkan tó ṣe lé. Ilé wà well okay, ó wà well organized, kò sí nǹkan kan tó ṣe lé àtọ̀. Ó ní la TV wọn, plasma TV wọn lélẹ̀. So ilé wọn wà well okay o. Gbogbo ẹ̀yin abanilórúkọ jẹ́, ó ti tó gẹ́ẹ́ o. Ó ní kò sí nǹkan tó ṣe lé bàbá, everything wà well okay, ó wà well organized.
À ń ṣe bó ṣe wù wá níbẹ̀ là ń ṣe.
Àwa la nílé o.
A rẹ̀ ń ṣe àyíká lọ́wọ́.
Kò sí mọ̀lẹ́bí kankan tó sọ pé wọ́n gbé ogún kankan lẹ̀.
Kò lè sọmọ bàbá kankan.
So àwa ọ̀rọ̀ ara wa yéra wa, so kò síjà láàrin wa o.
Followers ẹ wá lọ síbòmíì.
Ẹ bá ń wá àwọn followers yẹn, wá lọ síwájú.
Ẹ wá lọ síbòmíì.
Ológun Dúdú.
Ẹ stop gbogbo ìbàjẹ́ tẹ́.
Hello, sir.
Hello.
Yes, sir. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Yes, sir.
Káalẹ́ mà.
Yes, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Ẹ̀yẹ̀, ṣé bàbá wa Ológun Dúdú nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà, ní tí ìmọ̀ ẹni tó ń pè mí o.
Ẹ mọ̀ mí, eégún wọn ni èèyàn mọ̀. Yes, sir.
Bẹ́ẹ̀ ni.
Yeah, Yes, sir.
Ẹ káalẹ́ mà.
Mo rí fídíò kan tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe jáde nípa ti àwọn ọmọ bàbá Súlè Suebebe àti Àgbàlá Gabriel ni mo ní kí n pè yín sí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń ṣẹlẹ̀?
Iṣẹ́ rí iṣẹ́ mọ̀ pé ní iṣẹ́ táwa ń ṣe nígboro ni pé ká dá sí nǹkan tí a bá rí pé kò tí ò bá yé alára àdẹ̀ kì í dájọ́. A sọ sínú CD yẹn wípé ẹ̀ka aráàlú ẹni mọ̀ràn wá pé kí ni kí wọ́n ṣe. Ní pé a release album jáde láti attack anybody. Ṣé ọbọ̀ tí ń sìn àwọn náà dẹ̀ ti ń get back sí mi. Àwọn tó jẹ́ èèyàn ti Àgbàlá Gabriel, wọ́n ti yàn sílẹ̀ bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe rí bó ṣe lọ. Tó mo rí òkè, ẹ jẹ́ ká fún àwọn títí a month. Ẹni tó bá jẹ́ àbọ̀ látọ̀dọ̀ Àgbàlá Gabriel, aṣọ fọmọ Nàìjíríà. So suggestion tí kálukú bá mú wá, a fi ṣe part three album yẹn, a fi clear gbogbo ọ̀rọ̀ nílẹ̀.
Torí
Torí kálukú náà ló ń sọ oríṣiríṣi ìjà advice.
Mo gbọ́ tẹ́sẹ̀ pé àwọn ọmọ àwọn, ṣé èwo nínú àwọn ọmọ wọn ló wá sọ ọ̀rọ̀ yẹn fún yín, sà?
Èmi ò tiẹ̀ mọ orúkọ ẹ̀, mi ò mọ orúkọ ẹ̀ bọ̀ nígbà tó pè mí ló sọ fún mi pé ọmọ sí bàbá Suebebe lòun, ọkùnrin yẹn nìyẹn. Tó lọ́mọ bàbá Suebebe lòun wá sọ, ló wá explain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé wọ́n tiẹ̀ fáwọn ní nǹkan kan lágbàlá Gabriel nígbà tí bàbá àwọn ti kú, all this others. Mọ̀lọ́dà má wọrí. Nígbà tí tí ń sọ báyìí, tá a bá gbé fọmọ Nàìjíríà, Nàìjíríà ló máa ń dájọ́ Nàìjíríà. Tá a bá gbé ọ̀rọ̀ jáde sí ìgboro, àwọn èèyàn á contribute. Nǹkan tí àwa ṣe nìyẹn.
Torí mo wá padà pé mo padà bá Fẹ́mi sọ̀rọ̀. Fẹ́mi gan lòun ti pè yín, tó jẹ́ ọmọ bàbá Súlè Suebebe, pé òun béèrè lọ́wọ́ yín wípé èwo nínú àwọn ni ó sọ fún yín, torí àwọn ti ṣe meeting, kò dẹ̀ sí anybody nínú ọmọ bàbá Súlè Suebebe tó sọ pé òun reach out sí yín.
Bẹ́ẹ̀ni. So iṣẹ́ rí ẹni pé èmi wá, I thought wípé bóyá elderly person wọn ni, bóyá he was talking on behalf of àwọn ọmọ àwọn ẹgbẹ́ àbí nǹkan kan ló yẹ kí mi listen sí.
Ó yẹ ẹ̀ẹ́dẹ̀ wá béèrè orúkọ ẹ̀ àbí kẹ́ ẹ ní phone number ẹ̀.
Irúfẹ́ mi bá mi ò mọ̀, mi ò mọ̀ wọ́n, mi ò dẹ̀ mọ nọ́mbà wọn. Tó mi dẹ̀ rò pé mo lè tí ì ṣe nǹkan tó burú láti sọ àwọn nǹkan tí a sọ yẹn.
Ah, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn bí ìbanilórúkọ ló ṣe jẹ́ fún Àgbàlá Gabriel tó ló try fún bàbá Súlè Suebebe sẹ́yìn ò sí Nàìjíríà ń gbà yẹn ni.
Ẹ wọ́n ń sọ, àwọn èèyàn ń sọ, but kò tí ì sí ìbanilórúkọ jẹ́ nínú ẹ̀. Nǹkan tí àwọn táwọn sì ń sọ sí ni pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí tí lè fẹ́ ṣe fáwọn ọmọ yìí lórí ẹ̀. Tí wọ́n bá dẹ̀ wá sọ another story, àpé àsọ pé jalè àlógbówó wọn lọ.
Ẹ mọ̀ kan tí mi ṣe sọ bẹ́ẹ̀ sà, daddy, ẹ mọ̀ kan tí mi sọ bẹ́ẹ̀ ni wípé kí ni ẹ̀yin fìpó yẹ kágbàlá Gabriel ṣe fún àwọn ọmọ? Nítorí pé ńgbà tí ara bàbá yẹn ò yá, bàbá yẹn ló ń pariwo pé Àgbàlá Gabriel kó jọ kó ṣàánú kó má kú. Àgbàlá Gabriel lọ gbé wọn tọ́jú ẹ̀. Ìgbà tó dáwó fún owó tó rí, wọ́n ní pé kó lọ bá kọ́lé sékìtì. Bàbá yẹn sọ pé rárá, bàbá Súlè Suebebe ní òun ò kọ́ má kọ́lé sékìtì, pé kí ó kọ́lé fóun sínú àgbàlá ń bì yìí. Fúnra rẹ̀ ló sọ, fídíò yẹn dẹ̀ wà máa yẹn dẹ̀ kọ́lé fún síbẹ̀. Gbogbo àná la fojú àwa rí. Ìgbà tó dẹ̀ ń sí bó ṣe ń gbára, bó ṣe ń gbé lọ sọ́spítù, tó ń lọ gbogbo ẹ̀, tó ń tọ́jú ẹ̀, tí wọ́n tún gba àwọn èèyàn fún tó ń tọ́jú ẹ̀ nílé, tó ń sóúnjẹ fún, tó èèyàn méjì ló ń tọ́jú bàbá ẹ̀, gbogbo ẹ̀ bó ṣe ń wẹ egbò, gbogbo ẹ̀ náà láàárín tó ń gbé lọ hospital káàkiri. Ìgbà tó dẹ̀ tún kú, ilé iṣẹ́ wọ́n sọ fún ìpele bàbá Súlè Suebebe ni wọ́n sin bàbá yẹn, ilé tọ́kọ́ fún wọn pé wọ́n sin wọ́n sí. Ṣé ẹ gbọ́ yẹn ṣá?
Mi ò tiẹ̀ wà ní.
Ẹ̀yin gan ẹ̀ ṣèwádìí yín kẹ́ tó jáde.
Ó yẹ gbogbo ìwádìí yẹn ló yẹ kẹ́ ẹ ṣe. Kódà mo tún yọ sọ fún yín, ilé ìwé ilẹ̀ yẹn, ọwọ́ Fẹ́mi ọmọ bàbá Súlè Suebebe, ọwọ́ àwọn ọmọ ní ìwé ilé yẹn wà. Àwọn ló ń gbé ìtàjú síbẹ̀. Ibẹ̀ gan ni wọ́n dẹ̀ tún sí bàbá Súlè Suebebe sí. Àgbàlá Gabriel òun gan ló ṣe òkú yẹn, tó nígbà táwọn yẹn gan dé, àwọn gan sọ pé báwọn ṣe tó leléyìí o, kò bá nǹkan kan dé ní ọwọ́ àwọn. Máa yẹn náà ló tún sọ pé káwọn èèyàn kan jọ kán ràn wọ́n lọ́wọ́ tó fi ṣe òkú, pé kójú má tì wọ́n. Gbogbo tán ní pé kán ṣe pátápátá ni máa yẹn ṣe. Èmi ò wá tún mọ irú owó tí ẹ tún wá fi pé bóyá ó yẹ ká tún ó yẹ kán tún fáwọn
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ìgbà tí number one, mi ò ní contact anybody nínú wọn, but ìgbà tí mo rí pọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ náà sì wà ń bẹ̀. Àwa ò ní ògo ní òmò ń pa wọn much, ṣùgbọ́n gbà pé tó bá sọ fún wa náà, bí iṣẹ́ wọn ti wá ṣe rí ni pé tí ẹ bá sọ nǹkan kan fún wa, tí ẹ understand, tá a bá ní access ẹni yẹn, nítorí jẹ yín lówó, àní ìpè lólè, àbẹ̀ ní ìpè ló ní gbèsè. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ bá dé gbangba, ẹnìyẹn náà á yọjú. Tó bá dẹ̀ yọjú, tá a bá sọ side ẹ̀, àwọn aráàlú ló máa ń mú advice. For example, sí láti àná báyìí, àwọn èèyàn ti mú advice wá lóríṣiríṣi tó fi ń sọ pé òkè pé kò yẹ káwọn ọmọ yẹn béèrè máa fi di sólóore ni wọ́n gbogbo ẹ̀ náà la gbọ́n tá a fẹ́ gbọ́.
Ẹ torí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, òun ló jẹ́ kó máa sọ pé àti ibi sólóore làwọn ọmọ yẹn, bí ẹni pé wọn ò mọ̀ọ́re ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé àwọn ọmọ bàbá sọ pé àwọn family. Àwa wò pé àwọn àwa táwa dẹ̀ dáwó fún bàbá Súlè Suebebe, àwọn wò pé àwọn family wa, àwọn ẹbí, àwọn ará wo tí wọ́n tún fẹ́, kí ni wọ́n tún fẹ́ ká tún ṣe? Àwa tá a dáwó, kí ni wọ́n tún fẹ́, kí ni wọ́n tún fẹ́ lọ́rùn, kí wọ́n tún fẹ́ lọ́wọ́ wa?
Ní ọ̀rọ̀ ti clear báyìí, ẹ má worry, we are working on it now. So tó bá di Monday nsìn, ó ní àwọn arrangement kan tá a fẹ́ ṣe so that kó má dàbí gba pé ìbanilórúkọ jẹ́ ní Fẹ́mi kìíní àgbègbè Fẹ́mi kejì. A dẹ̀ lè expose àwọn ọmọ yẹn síta ibùbọ̀ bá tiẹ̀ mú orúkọ wọn, àdè a máa sọ pé ní báyìí ló sọ báyìí nítorí pẹ̀lú gbogbo tension ṣe rí, kó má lọ háàmù ọmọ ọlọ́mọ owó ẹ̀bà.
Àwọn ọmọ yẹn tiẹ̀ ti get in touch, wọ́n ti sọ pé àwọn ọmọ ọkàn gbẹ̀ wálé ti sọ̀rọ̀ pé òun ò mọ̀, Fẹ́mi lóun ò mọ̀. Àwọn ẹ̀gbọ́n wọn gbogbo pátápátá ló sọ pé àwọn ò mọ̀ wọn kan, pé àwọn ò rán yín iṣẹ́, pé bolẹ̀ ti gbọ́.
Ìdí tó ṣe pé mo kì í ṣe pé mo fẹ́ gbowó lọ́wọ́ mi, ìdẹ̀ra lé mi, ìdẹ̀ra wọn ta lé. So if anybody bá sọ̀rọ̀, tó bá sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀, ó lè ti burú, ó lè ti kọjá tágbá ìtẹ́ni ẹ̀rù pé bó ṣe máa rí pé kò rí bẹ́ẹ̀, bóyá rò pé àwọn ọmọ yòókù máa support tí wọ́n dẹ̀ ti dìde pé àwọn ò lọ́wọ́ ń dá, àwọn ò mọ̀ ń pa ẹ̀, possibility wà kẹ́ni ẹ̀ má lè jẹ́wọ́.
Ẹ̀bọ̀ yín gangan fúnra yín bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀mẹ́ni ẹ̀tún ní phone number ọlọ́mọdé pọ̀rọ̀ dọ̀rọ̀ ọlọ́pàá.
Ọ̀pọ̀ tó sọ lè ní ṣiṣẹ́ lé private number ló fi pè mí. Mo wá ní kẹ́ni ẹ̀ fi nọ́mbà ẹ̀ pè mí, ó wá lò wá fi nọ́mbà pè mí, but ìgbà tó wá sọ ọ̀rọ̀ yẹn, tó wá sọ̀rọ̀ bàbá wọn, tó sọ̀rọ̀ kìíní, mo wá gbà pè mí padà.
Tó wá pè yín padà, ẹ̀ bá wá jẹ́ kó pè yín gan kẹ́yìn tó jáde ilé ìsàn ìbáyẹn daddy.
Ẹ máa gbọ́ mà, ìtẹ̀mí wò ni pé èmi kàn wà too emotional nítorí pé irú ọ̀rọ̀ báyìí tó máa bẹ̀rẹ̀ ní bóyá bá àwọn Nàìjíríà bá dá sí i, bóyá àwọn ará ọmọ yìí wọ́n á rí kankan gbà lọ́wọ́ ẹni yìí, bóyá ní tó fẹ́ fún wọn.
Ètò ìwọ Àgbàlá Gabriel bá tiẹ̀ máa fún wọn ní nǹkan ẹ, kì í ṣe Àgbàlá Gabriel gan olówó lọ tó máa fún wọn. Àwọn èèyàn náà ló máa sọ wípé ẹjọba mi rán lágbájá lọ́wọ́. Ìgbà táwọn èèyàn yẹn náà wá tún wá gbọ́rú ọ̀rọ̀ yìí pé ìwọ̀n yìí tá àti ẹ̀ ṣe fún ọgbọ́n wọn ò mórè, wọ́n tún wá kórìíra àwọn ọmọ yìí, wọn wá ní ṣe nǹkan kan fún wọn ni.
Ẹ àmà èmi á ṣe amendment yẹn tó bá di Monday.
Irú amendment wo lẹ fẹ́ ṣe? Kó tó yẹ kí apologize, kágbàlá Gabriel má lọ sùn yín o.
Ẹ má wọrí, àtẹ́kì step ní Monday.
Ṣé ẹ máa ṣe míì láti apologize ní báyìí, àbí kí lẹ máa ṣe?
Ẹ má worry, tó bá di Monday yìí ẹ̀ kí á pọ̀ mi.
Ó dá sà, ẹ jẹ́ ká gbọ́ lọ́dọ̀ yín because inú ń bí àwọn èèyàn kan sí yín o pé bàbá Ológun Dúdú, mo ní ẹ ti wà nídìí iṣẹ́ yìí ti pẹ́, orúkọ yín sì ti ó ti lọ jìnnà jìnnà.
Orin náà la ní, orin la ní ká ṣe, wọ́n kì í ṣe pé bá kó mo fẹ́ gbowó lọ́wọ́ wọn.
Ẹ ó tẹ bá fẹ́ ṣàwọn ọmọ olóore, ẹ ti bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́ pé àwọn ẹbí àwọn ọmọ gẹ tó bá àwọn lórúkọ jẹ́ pé àwọn ọmọ àwọn ẹbí.
Kò sí ìbanilórúkọ jẹ́ ní gbogbo iṣẹ́ tá a ṣe. Àgbàlá Gabriel, àwọn ọmọ yìí ní kò sàkáǹtì fáwọn. Nígbà tó dẹ̀ ti rí pé àmì ò jẹ́ wọ́n lówó o, àpé lólè, àsọ pé jíwó wọn, àsọ pé
Àwọn ọmọ òwò aràn yín pé kánníkẹ́nìkan ṣàkáǹtì fáwọn.
Ẹ tó ẹ máa gbọ́ sìn bó ṣe bóyá bẹ́ẹ̀ ṣe mú àìdí àwa yìí, aláwọn náà tó náà táwọn náà tó mú àìdí àwa tó yàtọ̀ sí tìyín.
Tó bọ̀ tí ń sìn báyìí, nígbà tí Fẹ́mi ti pè mí, tó ti bá mi sọ̀rọ̀, tó mo ti decide pé ókè o.
Kí ni Fẹ́mi sọ, daddy?
Má bá ẹ̀sìn I'm not listening.
Kí ni Fẹ́mi sọ, sà?
Ẹ àní kan tí Fẹ́mi sọ, ó pè mí, ó wá explain fún mi pé ẹ kò sí anybody ní àwọn ọmọ àwọn, àbí pé ta lẹni tí ó sọ fún wa pé kí á bá wọn béèrè àwọn property bàbá wọn di sọdà. Mo bẹ̀rẹ̀ sí fún pé mi ò mọ̀wọ́ gan tó ń bá mi sọ̀rọ̀, but ẹni yẹn náà ló pè mí tí wàá sọ pé ọmọ bàbá ní ògbègbè lòun, ẹjọ́ sáàdẹ̀ mọ̀ pé ẹ máa ń ṣàtúnṣe ìlú, ẹjọ́ ẹ bá wa pé Àgbàlá Gabriel kó tiẹ̀ fún wa ní nǹkan kan, kó tiẹ̀ ṣe kinní kan.
Tó jẹ wọ́n lówó ni.
Èmi ò mọ kí ni mosque wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tó ti sọ gbogbo àwọn nǹkan yẹn, bá mi gbà pé kó má worry, I will work on it. So ìbúra pé bóyá there will be anything tí wọ́n máa lè ṣe fún gẹ́gẹ́ bí oore, ìyẹn ló jẹ́ kémi jáde. Tó ń gbàtà rẹ̀ ti sọ, tọ́lẹ̀ ti ṣàlàyé bó ṣe rí yẹn, òkè ẹ má worry. Àwọn àyàn kọ̀ọ̀kan ti pè mí bẹ́ẹ̀ ṣe pè mí yìí, tọ́lẹ̀ ti sọ gbogbo everything. Ẹni tí ó sọ̀rọ̀ ká ní unfortunately for me, ká ní tó ti ẹni bí ó kókó pè mí padà, ètò àbùn clear so far now.
Ẹ̀yin gan ẹ ti dàgbà nínú iṣẹ́ ewì náà ju pé kẹ́nìkan wá fi fẹ́ yín sọ̀rọ̀ kẹ́nìkan tẹ́mi bá pè yín sí, kálẹ̀ nìkan pè yín tó sọ pé èmi lọ́mọ bàbá sílẹ̀ sí ibùgbé, kó tiẹ̀ má bá wọn tán, kó kàn gbèrọ́ lé yín lọ́wọ́, ẹ ṣèwádìí, ẹ jáde síta, ẹ rí pé ó lágbára díẹ̀.
Ẹ kò síbi tá a ti lè ṣèwádìí, àmọ́ wọ́n rí. Mi ò ṣáà lè kúrò lẹ́kọ̀ọ́ sí kí ni mo ń lọ bẹ́ẹ̀ ni mo ń lọ bá Àgbàlá.
Ẹ wàá sọ ẹmọ tó wá ṣẹlẹ̀, daddy, next time báyẹn, irú nǹkan báyẹn, ẹ bá ní pé ọ̀rọ̀ tó sọ yìí mo ti gbọ́, fún mi l'evidence mẹ́rin wá. Then ẹni tó tiẹ̀ pè tó hide number, ẹ ti mọ̀ pé ó ní irọ́ ló wá pa fún yín, because kò gbé ojú ẹ̀ jáde, kò fún yín lórúkọ ẹ̀, kò fún yín ní details ẹ̀, ní fact and figures.
Báwo ni a ṣe correction tó bá di Monday?
Mo dẹ̀ rí pé Fẹ́mi dẹ̀ sọ pé òun ṣàlàyé fún yín pé aláàánú àtolóore ni Àgbàlá Gabriel jẹ́ sáwọn, pé kì í ṣe.
Ẹ àná ti explain fún mi ṣe.
Ó dá sá.
Nígbà tí ẹ my own life work on it.
Ó dá sá.
Sọ fún pé kó má worry.
Ó dá sá.
Work on it.
Ó dá, Ọlọ́run á ràn yín lọ́wọ́ sà. So a máa expect lọ́jọ́ Monday nǹkan tẹ́ bá máa ṣe, torí ló ń bí àwọn èèyàn. Ẹ ṣe gan sà.
Kó má worry, kó má worry, a ṣe correction.
Á bí àwọn èèyàn wa. Ẹ ṣe gan. A máa retí àtúnṣe yín lọ́jọ́ Monday. Yes sir. God bless you. Ó dàárọ̀ sir. I told you, I told you, alẹ́ níbí yìí ẹ máa gbọ́ pa ọ̀rọ̀, èmi ò ní parọ́ fún yín. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ pè mí wọlé jàre, kò ní ìdí ọ̀rọ̀ mọ́, ń tẹ́ fẹ́ gbọ́nà lẹ ti gbọ́ yìí. Àbí? Hello.
Ìyálájé.
Sir.
Officer tó pè lẹ́ẹ̀kan ló ń pè náà.
Ah, officer, èmi tí mi kò tí ì di officer, ẹ wo iṣẹ́ tí mo ṣe ń sìn, ṣé kò yẹ kẹ́ ẹ kọ́ kí mi pé kẹ́ ẹ gbà mí sọ́fíìsì yín?
Ìfà ẹ kú ṣe fáwọn máa employ yín báyìí, a máa employ yín wá sí headquarter Àbújá, ẹ̀ ń bọ̀ lásìrò.
Mo ti ríṣẹ́, iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́.
Kálẹ̀ lè fi bàbá ológun dúdú sórí live video yìí kò bá make sense because àgbàlagbà kò ní ṣe láńgbáláńgbá. Bíbélì sọ pé wádìí ohun gbogbo dájú.
Bàbá yóò mọ̀ pa gbóhùn sí live o, kò mọ̀ pé live ló ń wà o.
Investigate.
Bàbá wa ológun dúdú, kò yẹ ká máa bá yín nídìí irú nǹkan bí eléyìí. Báwo lẹ ṣe máa dédé bẹ́ síta tẹ́ máa béèrè ilé lọ́wọ́ Àgbàlá Gabriel láì tiẹ̀ kọ́kọ́ béèrè bọ́ọ̀rọ̀ ṣe jẹ́? Tí wọ́n sọ fún yín pé Àgbàlá Gabriel ló sì ń control ilé yẹn ni? Tí wọ́n sọ fún yín pé ìwé ilé yẹn wà lọ́wọ́ Àgbàlá Gabriel ni? Tí wọ́n sọ fún yín pé 28M tẹ́ ń sọ yìí ni wọ́n dá fún Àgbàlá Gabriel ni? Àwọn yẹn wá bẹ̀rẹ̀ sí kan bàbá lábùkù, àwọn wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí. Kódà blogger mi tó yẹ kó sọ̀rọ̀ tó tọ̀rọ̀ sọ sí wa gan sọ̀rọ̀ sí bàbá. Ṣùgbọ́n bàbá wá jáde, wọ́n wá release second album, wọ́n wá pè ní Suebebe part 2. Bàbá tó wá sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ yàn nàná, torí nínú part one yẹn, lẹ́yìn ìgbà bàbá ṣe part one, àwọn nǹkan tó kóra wọn jọ pọ̀, wọ́n ní àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn pé àwọn fẹ́ gbé bàbá lọ ilé ẹjọ́ fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ tó ṣeé ṣe kí bàbá sanwó ìtanràn fún Àgbàlá Gabriel tàbí kí bàbá lọ ẹ̀wọ̀n bí ọdún 5 kò pọ̀. So ẹ̀rù wa ń ba gbogbo wa, ẹ̀rù ń ba bàbá gan. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ fi ọgbọ́n wa sọ̀rọ̀ ẹ̀ báyìí pẹ̀lú analysis tí mo fẹ́ sọ fáwọn ẹlẹ́yìn tẹ́ mọ̀ bí mi àti bàbá ṣe jẹ́. Ó dà pé ẹ mọ̀ ìlà rẹ ni bàbá, ìlà rẹ ni mí. Ṣe rí i pé ọ̀rọ̀ ó sọ sí mi lẹ́nu buyọ̀ sí, because Tí mo bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa sọ pé tó pé jẹ́ bàbá ẹ̀ ni. Tí mo bá dẹ̀ sọ̀rọ̀ jù, bàbá máa sọ pé mo rí àwọn fín. Ẹjọ́ ẹgbàá bí mo ṣe sọ. Bá mi àjẹbí, àjọ jẹ̀bi, torí mi bọ́ sọ pé ẹ jẹ̀bi. Number one, olóyè ní nífẹ̀ẹ́, olóyè ní nílà rẹ̀, ara àwọn táwọn wò lójú ní. Number two, àgbà akéwì ní tí mo nérò wípé iṣẹ́ iye yín gan ẹlẹ́fẹsẹ̀ ìlú wa lọ́wọ́, torí nǹkan tẹ́ ẹ ṣe bàbá kò ní jẹ́ káwọn èèyàn ní ìgbàgbọ́ náà àwa kéwì mọ́. Pápá wa tá a ṣe ń bọ̀, wọ́n ní ẹ̀ wọ́n ṣe máa ń sọ owó tó nìyẹn, irọ́ wọn pọ̀ jù. Damages àkọ́kọ́ tí kíní kọ́kọ́ tó ń bá àwa kéwì nìyẹn, tẹ́mi kan gbọ́dọ̀ sọ̀rọ̀ torí akéwì pọ́nbélé ni mí. Bá mi àjẹbí o. Àkọ́kọ́ ṣẹ́wárí nínú rẹ́kọ̀dì bàbá wa ṣe, bàbá wa ń sọ fún àwọn èèyàn wípé táwọn pé Àgbàlá Gabriel ní olè ni, tí báwọn kàn béèrè ibi tó gbélé sí àti owó ọwọ́ ẹni, èwo lọ́rọ̀ ẹ̀sùn bá lórúkọ jẹ́ńbẹ̀. Bàbá tí wọ́n bá yín fa ìfẹ́ lójú, wọ́n lè pè é lóòótọ́ pé ẹ bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́, torí bẹ́ẹ̀ ṣe ń pariwo ń jọ yẹn wí ń bọ̀ ló gbélé sí o, ẹ gbélé jáde o. Ó ti jẹ́ káwọn èèyàn máa, àwọn kan ti ń bẹ̀rẹ̀ sí ṣépè fún Àgbàlá Gabriel, àwọn kan ti bẹ̀rẹ̀ sí pè lórúkọ tí ò jẹ́, táwọn èèyàn náà rò pé lóòótọ́ ni ò gbélé Suebebe sílẹ̀. Kódà àwọn tó wá mọ̀ òótọ́ wípé Àgbàlá Gabriel ti gbé ilé fún àwọn ọmọ Suebebe, àwọn yẹn tún ti bẹ̀rẹ̀ sí wọ́ọ̀dà àwọn ọmọ Suebebe. Sẹ́ni pé ẹ ti kíní ọ̀rọ̀ yẹn ti fẹ́ da ìgboro rú. Àwọn kan fẹ́ kórìíra Àgbàlá Gabriel, àwọn tí ó mọ̀ wípé ilé òsì lọ́wọ́ Àgbàlá Gabriel, àwọn kan tó ti, àwọn tó mọ̀ wípé ilé wà lọ́wọ́ àwọn Suebebe, àwọn náà tún kórìíra àwọn ọmọ Suebebe pé ah, lẹ́yìn ìgbà tí arákùnrin gbélé fún yín tán, kílẹ̀ tún fẹ́. Sẹ́ni pé kíní yẹn ẹ ti fi da nǹkan rú. Ẹ jẹ́ nǹkan yànnà ìyẹn fún yín. Bá mi, ẹ má bínú o, ẹ má bínú o bàbá, mo bẹ̀ yín o, ẹ má bínú o. Mo fi èṣù làrẹ̀ bẹ̀yìn, mo dẹ̀ fi bàbá lọ́ta bẹ̀yìn, mo fi tẹ́wọ́ gba dáyọ̀ ọlọ́fin, mo dẹ̀ fi bẹ̀yìn. Ẹ gbà mí, mo má ṣe sọ̀rọ̀ ẹ̀, mi ì torí yín fín o, ṣùgbọ́n mi ì gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ torí iṣẹ́ tèmi náà ń ṣe ni. Ó yẹ yín, ó ní jẹ́ kí n sọ pé àjọ jẹ̀bi ni, torí mi gbọ́dọ̀ sọ pé bàbá mi jẹ̀bi. Ṣé wá rí ìkejì bàbá nínú nǹkan tẹ́ ẹ tún sọ táwọn èèyàn tún wọ́ọ̀dì yín fún táwa gbọ́, tèmi náà fẹ́ yàn nànà ni pé ẹ ní ọ̀rẹ́ yín ni Suebebe, pé kó dẹ̀ yín lẹ́mu lọ sọ́dọ̀ Sunny Adé. Àwọn èèyàn wá sọ wípé ẹ pè yẹn ní ọ̀rẹ́ yín, ẹ mọ nǹkan kan pẹ̀ nígbà tá a lè ò yá, ǹjẹ́ dìde kẹ́ lọ wò? Ǹjẹ́ tẹ́ dìde kẹ́ lọ wò rí? Ẹ lọ wò bàbá. Ó fún wa lọ́dọ̀ Àgbàlá Gabriel, ǹjẹ́ fọjọ́ kan pè rí? Ẹ fọjọ́ kan pè rí pé báwo la rẹ̀? Nígbà tó dá papòdà, ǹjẹ́ ẹ mọ ibi tí wọ́n sín sí? Ẹ mọ ibi tí wọ́n sín sí. Ẹ̀dẹ̀ náà ọ̀rẹ́ yín ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ọ̀rẹ́ yín ni, kò yẹ kẹ́ kùnà níbẹ̀ yẹn. Nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn o, táwọn ọmọ ẹ̀dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. Adẹ̀jọ́ jẹ̀bi lórí ọ̀rọ̀ yẹn bàbá. Torí nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ́nu tí mo fẹ́ ṣàlàyé fún yín àti fún ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ ń wò mí, ìwé ilé ò sí lọ́wọ́ Àgbàlá Gabriel o. Nígbà tí bàbá papòdà, táwọn tọmọ bàbá Fẹ́mi tó yọjú sí Àgbàlá Gabriel, Fẹ́mi tí ó lọ tí tó padà post pé ìyá òun gbé òun ṣépè pé kí lòun lọ ṣe níbi òkú Suebebe tó post nígbà yẹn. Gbà tó dibẹ̀, bó ṣe dibẹ̀ ni Àgbàlá Gabriel àtàwọn ẹbí kọ̀ọ̀kan tó yọjú pé báwo ni ta fẹ́ gba ìwé lẹ́nu yín, torí òun fẹ́ sọ lẹ́nu. Àgbàlá Gabriel dẹ̀ gbé ìwé lé yẹn fún Fẹ́mi ọmọ Suebebe lójú àwọn ẹbí. Ilé yẹn ni wọ́n dẹ̀ sin Suebebe sí. Ẹ lẹ́yìn ìgbà tó ti wá gbé ìwé ilé fún ọmọ Suebebe, tí wọ́n dẹ̀ sin Suebebe sí ilé yẹn, wẹ́ẹ̀ tí bàbá tí wọ́n fẹ́ ń jáde wípé níbo làgbàlá Gabriel gbélé sí. Tẹ̀sírísì táwọn èèyàn fi ń bú bàbá ni, tó bàbá tẹ́ bá gbé àwọn èèyàn kan ń yọ ọpọ lára yín, ìdẹ́ táwọn èèyàn fi ń bú yín nìyẹn. Kódà ìyálájé pé Fẹ́mi wọlé tí mo gbọ́ fúnra mi, tó dẹ̀bẹ̀ lọ́wọ́ pé Fẹ́mi ń gbọ́ ìwé ilé ńkọ́, Fẹ́mi ní ọwọ́ òun ló wà o. Wọ́n ní báwo ló ṣe, ó ní ọmọ Suebebe ló ń wo. Níbo ni wọ́n sin bàbá sí? Ó ní ilé yẹn làwọn sín sí. Wọ́n ní ǹjẹ́ Àgbàlá Gabriel pè yín pọ̀ fẹ́ gbalé padà? Ní Àgbàlá Gabriel kẹ̀ pé kó dàbí ẹbí àwọn tó ṣe ń ṣe kó àwọn tó sin bàbá gan ló ti kó wèlé sílẹ̀, pé torí òun fẹ́ wàhálà, pé ó ti yọ̀ǹda ilé fún àwọn o, ó yọ̀ǹda ilé fún àwọn, pé ilé òsì lọ́wọ́ Àgbàlá Gabriel. Ìyẹn Fẹ́mi ọmọ Suebebe tí mo gbọ́ lórí program Ìyálájé fúnra mi. Ìyálájé wá sọ fún ẹ̀mí bàbá ológun wá sọ nínú rẹ́kọ̀dù wọn wípé àwọn ò ní láti ṣe research kankan káwọn tó jáde sọ̀rọ̀ torí professionalism àwọn, pé kátẹ̀wá sọ wípé àwọn ọmọ Àgbàlá Gabriel kan, Àgbàlá Gabriel ti kówé lé fún àwọn ọmọ Suebebe kan. Ṣé ọmọ kan ní Suebebe? Ṣé ìyàwó kan ní Suebebe fẹ́ ni? Sáwọn ìyàwó tó kù ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ ni?
Nǹkan tí bàbá ológun sọ ní pàtó tó sọ ni o, ṣé àwọn ìyàwó tó kù náà ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ ní sáwọn ọmọ tó kù ní láti claim property ni? Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ bàbá, èmi náà ń béèrè lọ́wọ́ bàbá. Àwọn ọmọ tẹ̀ ń sọ yìí, Suebebe fi ṣàìsàn, wọn yọjú. Ìyàwó Suebebe ṣàìsàn, àwọn ìyàwó tẹ̀ ń sọ ò yọjú. Suebebe papòdà, àwọn ọmọ tẹ̀ ń sọ wọn yọjú, wọn mú olórí bàbá wọn, wọn wá fẹ́rúfẹ́rú, wọn wá fi ẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Àwọn sọ wípé àwọn fẹ́, àwọn wá ilé kiri, àwọn ń wówó kiri. Báwo lè ṣe létí àwọn ọmọ Nàìjíríà náà? Báwo lè ṣe létí àwọn ọmọ Nàìjíríà? Ìyàwó tó fi ọkùnrin sílẹ̀ nígbà tó ń ṣe àìsàn tó yọjú, ọkùnrin yẹn kú. Wọ́n sọ fáwọn ọmọ pé wọ́n bí wọn dáa kán débẹ̀, àwọn ọmọ yóò dẹ̀ débẹ̀. Ẹ wá ń gbọ́n ń drag Àgbàlá Gabriel pé èyí ń bolo gbélé bàbá yín sí. Ẹ̀yin náà ìwúrọ̀ rẹ̀ bàbá sẹ́ni pé ìjẹ̀bi lẹ̀ ń jà. Bàbá tó wá sọ̀rọ̀ kan pé ẹ ṣe bí Suebebe sọ wípé ìdẹ́ táwọn ọmọ àtìyàwó òfin wà ní wípé torí pé òní k'Àgbàlá Gabriel kọ́lé fún Sádó, kò kọ́ ibẹ̀ yẹn ló kọ sí, àwọn ọmọdé táwọn ò lè wá síbẹ̀. Bàbá ń bolẹ̀ ti gbọ́ tó Suebebe sọ pé gbàtà Àgbàlá Gabriel gẹ́gẹ́ tó lọ gbé lójú sọ pé àwọn ọmọ àtìyàwó ti kàn sílẹ̀, wọn dá sí wọn. Ṣé torí ilé ni wọn ṣe dá sí? Torí pé Àgbàlá Gabriel kọ́lé Sádó ni? Bá mi, kò yẹ káwọn èèyàn máa rí yín fíìmù táwa bá wà, torí àmọ́ ọ̀rọ̀ ẹ̀ báyìí mi ì mọ ọgbọ́n tí mo lè dá. Sẹ́yìn pé ẹ̀yin náà ẹ ṣe àwọn àṣìṣe tó pọ̀, bàbá, ẹ ṣe àwọn àṣìṣe tó pọ̀. Àwọn tó ń béèrè ọ bàbá pé ó dáa, ẹ ní àwọn ọmọ tí Suebebe síbì kan ló sọ̀rọ̀ àbí kí lorúkọ wọn? Bàbá ní àwọn ọmọ orúkọ ẹ̀ pé ó kàn pé àwọn ni. Bàbá ní àwọn ọmọ orúkọ eléyìí tó pè wọn náà ọmọ Suebebe o. Àwa ni ó dáa, dábàá sáà mọ orúkọ ẹ̀, ẹ fún wa ní, torí ẹ fún wa ní nọ́mbà ẹ̀, tàbí ká bá wa pè kó jáde, kó identify rẹ̀, ká mọ̀ bóyá eléyìí tá a gbélé fún ló padà jáde, ìyẹn Fẹ́mi tó gba document sọ́wọ́ àbí mi. Bàbá sọ wípé bàbá ní unknown number, ní pé private number ló fi pa àwọn, pàwọn ò ní save. Nǹkan tí bàbá sọ nínú record yẹn nìyẹn. Ẹ̀rí tí sáwọn èèyàn fi ń bú bàbá tán sípò fún bàbá bẹ́yẹn, ó dẹ̀ ń dùn mí, ó ń dùn mí bàbá, torí ibi tí a bá nírú mi sí tẹ ní Àjànàkú akéwì sí, kò yẹ káwọn kan kan gbin ká má jáde fún wọn lésì pẹ̀lú ewì. Àmọ́ ọ̀rọ̀ yìí tábà fẹ́ jíjẹ̀bi, Àjànàkú gbọ́ mi, tábà fẹ́ jọ jíjẹ̀bi ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ fọgbọ́n ká fi sí ni, a gbọ́dọ̀ fọgbọ́n sọ̀rọ̀ ẹni. Báwo lè máa sọ pé ọmọ Suebebe kan pè é, ó béèrè ilé, ó ní ká béèrè ibi ilé tí wọ́n ti kó document ẹ̀ sílẹ̀ fún Fẹ́mi ọmọ Suebebe, ẹ̀ wá ní ọmọ Suebebe míì pé ẹ̀yin òde kó sì wádìí kẹ́tẹ̀ kọ́ pé Àgbàlá Gabriel pé Àgbàlá Gabriel, báwo ni mo máa gbọ́rọ̀ kan tí bàbá sẹ́yìn ò sí Nàìjíríà láti ọjọ́ ẹ̀ ni pé ń gbọ́ kí ló ṣẹlẹ̀. Àgbàlá Gabriel ọmọ 30 ọdún ni, ọmọ ló jẹ́ sí yín, kò jọ ọmọ tẹ́ máa pè pé mo gbọ́rọ̀ kan instead tẹ́ fi jáde tẹ́ fi sọ̀rọ̀ bẹ́yẹn. Bàbá tí wọ́n sọ̀rọ̀ kan tán ló fẹ́ padà tún sọ Oríyọmí lẹ́nu pé nínú ewu yẹn ní pàtó yẹn mo gbọ́ fúnra mi ẹ ká ní ẹ pé ẹ ṣe bí ojú wa ló ṣe nígbà tọ́rọ̀ Muyideen ṣẹlẹ̀, ká ní kì í ṣe Oríyọmí tó pariwo jáde àbákiri ìwé ilé Muyideen gbà fún ẹ wọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn èmi kan fẹ́ bìrọ̀ bàbá lọ́jọ́ tí wọ́n kó ìwé ilé fún Muyideen, Àgbàlá Gabriel sọ pé òun ti pe Muyideen pé wá gba ìwé ilé ẹ̀. Muyideen sọ pé ẹ̀sìn kò dání. Point number one, bàbá sẹ́ gbọ̀ngbà yẹn ni. Point number two, lọ́jọ́ tí wọ́n dọ̀dọ̀ Oríyọmí, ẹsẹ̀kẹsẹ̀ tó Oríyọmí béèrè ìwé ilé Muyideen l'Àgbàlá Gabriel kó fún. Ó mì pé ó ti ṣe ìwé yẹn fún Muyideen tẹ́lẹ̀. Tó bá yẹ pé kò ṣe fún ṣe sọ wípé ah, ó dáa, màá kó wá lọ́la, ọmọ àkó wá lọ́túnla, ìyẹn àtúmọ̀ pé bí ọ̀sẹ̀ fẹ́ lọ sí, ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ ló kó fún. Ó túmọ̀ sí pé orúkọ Muyideen tó wà lórí ìwé ilé yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ẹ̀tẹ̀ tó fi wá tún padà lọ sórí ọ̀rọ̀ yẹn pé torí Oríyọmí ló jẹ́ kárí ìwé lígbà fún Muyideen. Bàbá, definitely ejò náwó lórí ọ̀rọ̀ yìí, ejò ní ọwọ́ lórí ọ̀rọ̀ yìí. So bọ́ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Fún ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá bíi tiwa, tẹ́ ń gbọ́ pé àwọn yẹn ń ṣèpè fún bàbá, ọ̀tẹ́ gbọ́ pé àwọn yẹn sọ pé àwọn kan kó àwọn jọ pọ̀ pé àwọn fẹ́ pe bàbá lẹ́jọ́. Àgbàlá Gabriel kò tí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ kò ọ̀dọ̀ tí Muyideen kan kò tí fèsì. Àlàyé kan kọjú sí nǹkan tó ń kọjú sí ni. Wọ́n bá àwọn kan ló sọ pé àwọn fẹ́ gbé, àwọn fẹ́ pe bàbá lẹ́jọ́, pé àwọn fẹ́ kí bàbá ṣẹ̀wọ̀n tàbí ká sanwó tàn pé wọ́n ba Àgbàlá Gabriel lórúkọ jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n kí wọ́n ní ìmọ̀ràn mi fún bàbá bá mi, ẹ dàbọ̀, ẹ má tún ṣe irú àṣìṣe yìí mọ́. Mo bẹ̀ yín ni, mi tó sọ̀rọ̀ sí o, mi tó sọ̀rọ̀ sí o, ṣùgbọ́n bí ọ̀rọ̀ Bíbélì mo tẹ̀lé o, ó ní ẹ má ṣe bá àwọn alàgbà wí, ṣùgbọ́n gbà wọ́n níyànjú yanjú mo ń gbà yín o. Torí àkọ́kọ́, bàbá ọba kéwì ní àṣìṣe tẹ̀yìn bá ti ṣe, Ó máa ṣàkóbá fún àwa akéwì tá a wà lẹ́yìn yín. Sọ pé tá bá wò gan nísìnyí báyìí, ewì ayé ò fi bẹ́ẹ̀ náà ní ewì mọ́, nítorí àṣìṣe tẹ̀yìn tẹ wà wájú ti ṣe. Àwọn yẹn ti nígbà pé bẹ́ẹ̀ sì máa ń parọ́ wọn nìyẹn. Pàápàá nígbà tí ọ̀rọ̀ òṣèlú dé, fẹ́ olóṣèlú kan máa sọ pé bá mi bú lágbájá, bá mi bú òṣèlú mi, táwọn ò kì í ṣèwádìí tu àtúrò owó táwọn fẹ́ gbà, kò jẹ́ káwọn èèyàn ní ìgbàgbọ́ ní wa mọ́. Sọ ẹ tún mo yé fans Àgbàlá Gabriel tá a máa lose báyìí tán tẹ̀ ní tẹ́sẹ̀ ewì mọ́, ọmọ ní àwọn wẹ́sì máa ń parọ́ yẹn. So ìyá alájẹ gan sọ, ìyá alájẹ níbi gbogbo ọ̀rọ̀ táwa kéwì jẹ́ máa ń sọ, bí a bá ti máa ń parọ́ máa wòyàn lélẹ̀, torí rọ́lá pamọ́ Àgbàlá Gabriel báyìí. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, bàbá, mo ń sọ, Àgbàlá Gabriel ò ní relẹ̀. Gbogbo àwa tí à ń gbèrò kí ọmọkùnrin relẹ̀, kí la fẹ́ gbà ń bẹ̀? Ìdí ẹni wípé njó mọ̀ bíyá ọmọ ìlú ẹ, ọmọ àdúgbò ẹ, ọmọ ẹbí ẹ, ọmọ ọ̀rẹ́ ẹ, àbúrò ẹ, ọmọ ẹ lọ́lọ́run sì máa lo Àgbàlá Gabriel fún lọ́la. Njó mọ̀ ẹ mọ iye yẹn tó sì wà ní church Àgbàlá Gabriel tó wà lórí queue báyìí pé kó sún kà wọ́n, kó sún kà wọ́n, sáwọn yẹn lè gbàdúrà fún yín pẹ̀lú bẹ́ẹ̀ sẹ́ dojú gbogbo nǹkan rú yìí. Ẹ mọ iye yẹn tọ́nà tó lọ Àgbàlá Gabriel, lóòótọ́ nǹkan ló ní owó yẹn, ṣùgbọ́n òun lágbẹnusọ àwọn èèyàn lọ́dọ̀ àwọn tó ń fowó yẹn ránṣẹ́ lókè òkun. Àwọn tó dẹ̀ fowó ránṣẹ́ òde ní ara ń tà wọn. Tó wá dùn mí pé mo sọ̀rọ̀ àwọn tó wá ń pariwo, ee, Àgbàlá Gabriel ó ń jẹ owó ni o, Àgbàlá Gabriel ó ń ṣe kíni. Ọ̀pọ̀lọpọ̀ ni ò dá tọ́rọ́ rí, ni ò dá kọ́bọ̀ rí. Ìjọ ok sọ ọ̀gá Oríyọmí sọ dáwó fún anybody nínú àwọn tágbàlá Gabriel gbé sórí program ẹ̀. Babalógun ló ṣe dáwó rí. Àwọn àfa ẹ̀fọ́lọ́nṣọ́, àfa ajígini arìngini arìngini ọjà sọ dáwó rí? Kò dáwó rí. So àwọn tó ń dáwó sọ pé ara tàn wọn, sọ pé Àgbàlá Gabriel má jẹ lára wọn. Ibi tí wọn bá ti ṣe náà nìyẹn ti máa ń jẹ. Gbígbà tí ọ̀gá Oríyọmí sọ pé Àgbàlá Gabriel lo Muyideen, Muyideen náà lò, kò sí èyí tó kàn yín. Ibi tí wọn bá ti ṣe èèyàn ti máa ń jẹ. Tèmi náà bá ní foundation lọ́la, èmi náà máa jẹ. Ẹ mú yẹn tí aláyìn yẹn ń bọ́ ni, ibi kọ́kọ́ tó máa rówó ẹ̀ ni. So kò sí ètò kàn yín nínú as much tó bá ṣàtì táwọn tó bá ń gbẹ́kún jọ́dọ̀ ẹ̀ bá ti rẹ́rìn jáde, kò sí ètò kàn wá. Ẹja fi sílẹ̀, ká máa gbàdúrà ràn lọ́wọ́ ni pé ká máa nírú àwọn èèyàn bẹ́ẹ̀ láwùjọ wa, ká máa pọ̀ sí ni. Ẹ jẹ́ ká máa gbàdúrà kí àwọn èèyàn bẹ́ẹ̀ máa pọ̀ sí láwùjọ wa ni, ká má dínkù. Pápá nídìí iṣẹ́ ìránṣẹ́, nǹkan tó yìnbó fi yàtọ̀ nìyẹn. Àwọn nǹkan kan àti pé owó ló nídìí nínú ìṣòro àwọn èèyàn, kì í ṣàdúrà. Nǹkan tó yìnbó fi yàtọ̀ nìyẹn o. Òyìnbó ní ẹni tẹ́bi ń pa. Nàìjíríà lè máa ti ẹni tẹ́bi ń pa, ebi ń pa. Ẹ máa dọ́dọ̀ pásítọ̀ pé pásítọ̀, kò sówó lọ́wọ́ mi, mi ìrówó ṣe business. Pásítọ̀ wa ni ẹ jẹ́ àgbàdúrà. Àgbàdúrà náà, ẹ̀mí mímọ́ fún mi pé ẹ lọ sínú biribiri ọjọ́ 7 tàbí àwẹ̀ fún 21 days. Èyí ni kò sówó lọ́wọ́ tó máa fi ṣe business, ẹni kò lọ biribiri 7, 3 days or 7 days, tó yẹ kó kò sówó tó máa fi break. Instead of ká gba owó fún pé gba owó kó lọ fi ṣe business, ọ̀tá bá ní èèyàn ní sọ̀rọ̀ àǹtí tó lè ràn lọ́wọ́. Òun ló wà tẹ́tí àwọn èèyàn lẹ́nu láti ìjọ tí wọ́n ti bí mi, ẹni mi tí ó ti gbó sórí òkè. Ọlọ́run gbódùn lọ́wọ́ sí mi, Ọlọ́run gbádùn dìde, Ọlọ́run tí aláàánú wá tí wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀ pàlàpàlàpà. Nǹkan tó yìnbó fi yàtọ̀ nìyẹn. Nǹkan tó yìnbó bá mọ̀ pé o need, wọ́n máa ṣe. Kì í ṣe gbogbo ẹni pé àdúrà àdúrà ń ṣiṣẹ́ o, wọ́n gbogbo nǹkan ló ní àyè tiẹ̀. Irú system yẹn l'Àgbàlá Gabriel ń ṣe tínú wa ń dùn sí. Ẹni wà tó yẹ pé iṣẹ́ abẹ ló jẹ nínú nǹkan tó ń ṣe, ṣùgbọ́n kò rí owó náà. Pásítọ̀ mi wọ́n á ní kó lọ máa tún gbàwẹ̀, ẹni àwa padà kú sórí àmódì yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ iṣẹ́ abẹ ló jẹ tó ní ìdówó, Àgbàlá Gabriel dẹ̀ ń ṣe kí ni, ó ń bá wọn ṣe pé ok, ẹ̀já dìde ìrànlọ́wọ́ fẹ́ nìyí, ṣé kò dání? Ọ̀gá mi Oríyọmí náà dẹ̀ lé yìí, ipa tí wọn náà dì mú pé wọ́n ń jà fẹ́ tọmọ ènìyàn wà lẹ́tàlẹ̀, ipa gidi ni. Tá bá lè rí nílẹ̀ Yorùbá, tá bá lè rí 20 Oríyọmí nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tún tòrò gbà lọ. Tá bá lè rí 100 níbo Nàìjíríà á tòrò. Ipa gidi náà ni. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn, ẹ má fò ní wọn gbára. Bàbá mi lórí gudu náà dẹ̀ léyìí, ajàfẹ́tọ̀ mẹ̀kúnnù ni wọ́n, agbẹnusọ mẹ̀kúnnù ni wọ́n. Àwọn náà ti jà ká tó bí àwa làwọn ti ń jà fún mẹ̀kúnnù tó ti kó ipa ribiribi. Tó ẹ̀yin tẹ́ bá lọ bá bàbá ológun dúdú tẹ́ǹtì wọn pọnpọ̀n, ẹ ṣọ́ra yín tó bàbá náà ti ń dàgbà, bàbá náà ti ń dàgbà. So ṣùgbọ́n bàbá, ẹ kíyèsára, ẹ má yẹ kẹ́nìkan tí ń pọnpọ̀n pàápàá, ẹ má yẹ ká àwa ta fẹ́ràn yín, ẹ má yẹ ká kórìíra yín. Kí àwọn àkọ́ àjọ pé wọn bí wa dá ká wojú yín. Ẹgbẹ́ mi gan, mo ń fọgbọ́n gbọ́rọ̀ kalẹ̀ ni. Kódà gbà sí Ìyálájé gan sọ̀rọ̀, Ìyálájé náà fọgbọ́n gbọ́rọ̀ kalẹ̀ ni, torí ẹ̀dín kéwì kan tó bí ọ̀pọ̀lọpọ̀ nú wa. Ṣùgbọ́n lọ́rọ̀ mú ọlọ́rọ̀ Àgbàlá Gabriel yìí, ẹ̀bọ́ lẹ̀ ń bẹ̀ sà, torí Ọlọ́run ń lò fún àwọn èèyàn àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àti Haúsá àti Ìgbò lọ́lọ́run lo àlàyé. Ọlọ́run kàn dídí gbé máa yẹ kalẹ̀ ni. So àdẹ̀fẹ́ kó ṣubú, kò dẹ̀ ní ṣubú lágbára Ọlọ́run. Àfẹ́ kí wọ́n máa pọ̀ sí ni, kọ́nà tó máa gbẹ́rù wọn dìde bí Kastalati ṣúgà. Ọlọ́run jẹ́ kó náà ṣubú. Gbogbo àwọn tó wà ní ọ̀nà yẹn, wọn ní ṣubú lágbára Ọlọ́run. Ó jẹ́ bọ́ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ o. Fẹ́yìn tẹ́ mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tẹ́ mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ dé dúró, ó jẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Àwa mọ àwọn ọmọ ṣú èbèbè ń wo Pé bàbá ní unknown number náà fi pe àwọn o. Báwo ni unknown number náà ṣe máa pè tẹ́ ẹ̀ máa believe bí àwọn ènìyàn ò tẹ̀ kì í ṣe bí Suebebe, bí àwọn kì í ṣe ọmọ Suebebe, bí ara wọn tí wọ́n fẹ́ kí Àgbàlá Gabriel kó ṣubú ni tọ́jú òpó ọ̀nà wo làwọn máa gbà tán fi ọ̀nà number pè yín, tẹ́yìn náà dẹ̀ farabalẹ̀ tẹ̀síwádìí tẹ̀kẹ̀ jáde. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ilé yẹn ni wọ́n sin Suebebe sí. Document ilé yẹn wà lọ́wọ́ Fẹ́mi ọmọ Suebebe. Àgbàlá Gabriel ò dẹ̀ dá sí mọ́. Kódà inú ilé yẹn ò tún wá sí nínú compound church Àgbàlá Gabriel.
Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ń bẹ̀ yẹn. Ẹ rí i pé ọ̀rọ̀ ń bẹ nínú gbogbo àwọn fídíò tẹ wò yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé ẹ̀yin lẹ́lẹ̀tò ẹ gbà yí yẹ̀wò ni, ẹ bá wa wò ó wò kí lẹ rí sí i. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí abẹ́ comment section ẹ, nítorí pé comment yín òun ló máa mú kí àwọn èèyàn mọ fídíò tí wọ́n fẹ́ wò. Ẹlòmíì ò tiẹ̀ kó tó di pé ó wo fídíò, abẹ́ comment ló máa kọ́ lọ. "Ah, kí ni wọ́n sọ ń bí? Kí ni wọ́n sọ ń bí?" Àti òbí, ah, ọ̀rọ̀ báyìí ni kí á click lórí fídíò yẹn láti pé kóun náà tún lè wò ó, kóun lè mọ nǹkan tóun máa tún contribute sí fídíò yẹn, pé nǹkan tóun rí o, kó tún mọ nǹkan tóun máa fi sí síbẹ̀ náà fáwọn èèyàn tó tún bọ̀ láti rí. So comment yìí ṣe pàtàkì lórí gbogbo fídíò tí a bá ń wò. Ẹ ṣe mọ̀ pé fídíò yìí náà, comment yìí, àwọn èèyàn ó ń fún yàn lọ́gbọ́n òye ẹ̀ tí ò yé èèyàn. Ó lè jẹ́ pé ẹ̀yin gangan gan lẹ máa jó yí ẹni yẹn. So ìdí nìyẹn tí comment fi dára púpọ̀ púpọ̀ lórí fídíò tí a bá ń wò. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Gbogbo oníkálukú sọ tiẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé bó ti wù kí sọ́mọ̀ dúdú, funfun sì ń bọ̀ wá wálà síbẹ̀. Bó ti wù kí ẹ̀dá máa ṣe iṣẹ́ ibi tó, èmi mọ̀ pé tó bá ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí Olódùmarè máa fẹ́ sí gbogbo àgbáyé pé báyìí ló ṣe ń lọ. Tó bá dẹ̀ jẹ́ pé rere ló ń ṣe, táyé ń sọ wípé búburú ló ń ṣe, Olódùmarè á san ẹ́ lẹ́san. Tó bá dẹ̀ pé búburú ló ń ṣe, taráyé gbà pé rere ló ń ṣe, Olódùmarè á san ẹ́ lẹ́san, torí pé òun gan sọ, ó ní ohun tí a bá gbìn la máa ká. Gbogbo tá a bá gbìn nílé ayé tá a wà yìí, òun la máa ká o. Ìwọ tó ń ṣe búburú, màá rọ̀ ẹ́ wípé kó o dá dúró. Ìwọ tó ń ṣe ìkà, màá rọ̀ ẹ́ wípé kó o dá dúró, torí pé Bíbélì àwọn ará Ísírẹ́lì náà sọ o, Bíbélì sọ ó ní èmi ń bọ̀ kọ́kọ́, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Àwa gan náà dẹ̀ mọ̀ bí ò tiẹ̀ sọ́gá ti rí, torí ilé ayé tá a wà yìí, ẹ rí pé police station wà ń bẹ̀, ẹ̀wọ̀n wà ń bẹ̀. So tó ti mọ̀ pé ẹni bá ṣe búburú, ó máa ṣẹ̀wọ̀n, ó lè kú sínú ẹ̀wọ̀n, ó ti yé. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn tún ń ṣe ètò ààbò. Mo kàn ń sọ ní o, kà á gbà pé kò sétò ààbò níbẹ̀ tí mo kàn ń sọ ètò ààbò yẹn kí ló fún ẹ̀mí àti dúkìá, àbí? Ṣùgbọ́n ènìyàn yẹn náà tó máa mú tó máa fi síbi tí ò ti sí security, ò ti yé inú àtìmọ́lé gbaga ẹ̀, ó lè kú bẹ̀, wọ́n lè sentence ẹ̀ pé no, ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. So eléyìí fi hàn wá wípé ohun tá a bá ṣe nílé ayé, ẹ̀san ń bọ̀ wá ké, à ń bọ̀ wá gbẹ̀san ẹ̀. So ẹja ṣe rere o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin ènìyàn mi. Ẹ̀ títí tí a tún fi máa mú ètò mìíràn wá lórí abala ẹgbà yíyẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ má gbàgbé, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa gbé àwọn fídíò wa. Ẹ mo bẹ̀ yín ní, ẹ̀yin olólùfẹ́ mi, kí àwọn èèyàn wa kí wọ́n lè kọ́gbọ́n, kó lè nímọ̀, ní pàtàkì ká tún lè pọ̀ sí i nínú ìjàngbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ẹ bá wa máa pín ètò wa. Ẹ dẹ̀ subscribe sórí YouTube channel yìí kẹ́ ẹ lè máa rí gbogbo nǹkan tó ń lọ ní tilé ní toko. Mo wà níbi tó jìnnà, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kì í ṣe lórí ìkànnì tẹ́ ẹ wà yìí o. Tẹ́ bá wà lórí ìkànnì, kódà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lábúlé yín lẹ máa rí, torí gbogbo fídíò la máa ń gbé o, láti lè jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ máa mọ bí ilé ṣe rí, kẹ́yìn náà lè máa kẹ́ lè mọ nǹkan tá a jọ máa ṣe tá a fi máa gba ara wa kúrò nínú gbogbo wàhálà àti làásìgbò tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ó